Láti jọ mo ti ṣe tí mo ti ń ṣe fídíò yìí, àwọn àfáàní máa ń takò mi. Wọ́n máa ń rí mi bí ẹni wípé mò ń tako Rasulullah sallallahu alaihi wasallam, mò ń tako Ọlọ́run Allah. Kò rí báyìí. Ẹ̀yin náà ẹ̀ wò ó, ẹ wẹ̀sìn àlàáfíà wa.
Máa yí tó ń pè ní Ọdúnládé Adékọ́lá, ó ṣe fíìmù kan, ó pè ní Ikú Ni. Eré nìyẹn fi ṣe. Kódà kò ṣe Ọdúnládé gan ló kọ sítórì yẹn, kò ṣe Ọdúnládé Adékọ́lá, kò sóun ló kọ sítórì yẹn o. Wọ́n kàn pé òun kó wá act. Nígbà tó act rí yẹn tán, ta rí yẹn tán, àáfà kan wọ́n ń pè ní àáfà, bó ti gbàgbé orúkọ àáfà yẹn, ẹlẹ́hà, àáfà Ẹlẹ́hà. Mo fẹ́ kẹ́ lọ wo fídíò yẹn, kẹ́ browse àáfà Ẹlẹ́hà, kẹ́ gbọ́n tó sọ nípa Ọdúnládé Adékọ́lá. Tẹ́ bá rí ìpè tí ó ń gbé Ọdúnládé Adékọ́lá ṣẹ́, tó ń wish Ọdúnládé Adékọ́lá wípé kó kú, kí èèyàn máa wish èèyàn pé kí ọmọlàkejì òun kó kú, bọ́lá òun dẹ́mi rẹ̀ légbodò pé nìkan tó ṣe kinní kan táwọn ọmọ táwọn ṣe fún un, tẹ́ tún lérí oògùn, tẹ̀sí pé yín mùsùlùmí òdodo, tó tún gbé láwàní, ó tún gbé ẹni tá à ń sọ yìí tún gbé láwàní. Ẹ jọ, ṣé tí máa wá jẹ́ ẹni tó wá jẹ́ Kìrìsìtẹ́nì tí mo dẹ̀ fẹ́, tí mo wò pé ẹ̀sìn àlàáfíà, ẹ̀sìn mùsùlùmí ó wù mí pé mo fẹ́ darapọ̀ mọ́, mo fẹ́ di mùsùlùmí, ẹ dákun, ṣe táwọn àáfàá yẹn ń ṣe yẹn, ṣó máa jẹ́ kí èèyàn sọ pé òun fẹ́ darapọ̀ mọ́? Mo kàn fẹ́ kẹ́ ẹ fúnra yín, kẹ́ ẹ lọ wo fídíò àáfàá yẹn, kẹ́ ẹ wo látòkè délẹ̀, kẹ́ ẹ wo bó ṣe ń gbé ìrandíran Ọdúnládé Adékọ́lá, tẹ́ ẹ bó ṣe ń gbé wọn ṣépè. Kì í tí wọ́n ṣe pé ń gbọ́dúnládé Adékọ́lá ṣépè nìkan o, ó tún ní gbogbo ẹni tí ó bá ti wo fíìmù yẹn pátápátá, tí CD yẹn bá wà nílẹ̀, gbogbo wọn ó sàn kú lójijì ni, pé bí wọ́n bá ṣe ń gbókù wọlé, wọ́n máa gbókù jáde. Lẹ́nu àáfàá Ọlọ́run, lẹ́nu àáfàá. Wáyé tí gbogbo ẹ̀ wá ṣe kankankankankan àní ó ń jẹ́ kó jẹ́ Ọdúnládé Adékọ́lá pé òun fún ní ọjọ́ 7 pé yóò filẹ̀ sásọ bóra tí ò bá lọ pa, tí ò bá lọ mú fíìmù yẹn, tí ò bá lọ delete ẹ̀, torí pé wọ́n kàn ṣó ibi tí ẹlẹ́hàá kan tó ti yọ àdá. Ó dàbí pé bóyá Ọdúnládé Adékọ́lá ńlá là ó wá rí ẹlẹ́hàá kan tó má dà tó kàn lé òun lójú oorun. Ọ̀tán nǹkan gbà sórí nù. Àwọn ìfẹ́lẹ́ àwọn ṣeré o, àwọn ìfẹ́lẹ́ àwọn ṣeré ẹ̀ sí mùsùlùmí kiri. Tó bá yẹ pé sí àlàáfíà ni, inú wa yín ló yẹ á ti rí i, inú ìṣesí àti ìsọ̀rọ̀ yín ló yẹ á ti máa rí i.
Kulli aswajika wa banatika wa nisa'il mu'minin yudnina alayhinna min jalabibihinna dhalika adna an yu'rafna wala yuzayna. Aṣọ tí Ọlọ́run pè ní aṣọ ọ̀wọ̀, tó pè ní aṣọ tí yóò fi mọ̀ pé ẹni tí ń bọ̀ yọmọlúàbí ni, wọ́n wá kó sọ́run obìnrin kan. Ìwọ obìnrin yẹn, wọ́n tó ṣiṣẹ́ yẹn gangan, ah, owó tó gbà yẹn, ò níbi tọ́mọ o. Wàláì, ó tó bá fún 1 billion níbi kíní yìí, billahi alladhi la ilaha illa huwal hayyul qayyum, àjálù àdánwò, àjálù àdánwò gbogbo náà ọdún yìí ó máa rí. Ẹ lọ bí lágọ̀gọ̀ àbí kíní jẹ́, ó wà lọ́rùn nísìn tó ṣe kíní kan, kíní kan ẹlẹ́hàá, kíní kan ẹlẹ́hàá ló ṣe, tó gbé tó ń sọ ń bẹ̀ pé ẹlẹ́hàá ṣe ṣìnà, ẹlẹ́hàá lọlé àlè, ó gbàgbé ọmọ sílé àlè. Mo wá pè, mo sọ fún un, gbogbo àwọn ANTV àbí kí wọ́n ń pè wá, àwọn ọ̀gá yín, wọ́n wá láti kóńjọ́ náà tán wá bẹ̀ mí. Mo wá kó wọn lọ́wọ́jọ́ àwọn àfa, wọ́n lè ní pé kò ní ṣe mọ́. Nígbà yẹn ó tún wá ṣe part two, ó lóun ò lè lùsẹ̀ owó nítọ̀ sóò lè lùsẹ̀ owó àbí, ṣùgbọ́n lè lùsẹ̀ ẹ̀mí. Àfi àwọn táwà lọ́rùn bẹ Ọlọ́run fún ọ láwọn tí wọ́n lu aṣọ yìí kú, ọ lọ bá wọn. Ẹ lọ bí lọ́rùn àwọn tí wọ́n lu aṣọ yìí kú, tí wọ́n ń lò pẹ̀lú ìmánì, tí wọ́n jìyà nínú ẹ̀, wọ́n jìyà nínú ẹ̀ háyìí, wọ́n dẹ̀ rí pé àwọn fi ń sin Ọlọ́run ni. Àfi wọ́n bẹ Ọlọ́run, a pè wọ́n pé kọ́lọ́run wọlé àwọn wájú Ọlọ́run. Ọ lọ bá wọn lọ́run, lọ bí wọn lọ́run. Wo àwọn ẹ̀yin tẹ́ bí Ọdúnládé Adékọ́lá yìí sẹ́yìn kó ga dáadáa. Ẹni tó bá ga dáadáa, tó bá ṣe Ọlọ́run, ìmọ̀ ń promote ìyà Ọlọ́run ni. Yóò jẹ́ káwọn èèyàn ibọ́ Ọlọ́run ṣe burú tó. Bó ṣe ga tó yẹn, material ìyà Ọlọ́run ni. Bó ṣe gbùngbọ̀nà yẹn, material ìyà Ọlọ́run ni. Wàláì, wọ́n fi rí bọ́lọ́run ṣe burú tó lára rẹ ni. Tó bá ń bọ̀ látọ̀ kan, wọ́n ti rí ìyà Ọlọ́run lára rẹ. Ọdúnládé Adékọ́lá àbí kẹ́lò ń jẹ, tó bá ń bọ̀ látọ̀ kan, wọ́n ti rí ìyà Ọlọ́run lára rẹ pé ìyà Ọlọ́run ní ń bọ̀, ìyà wọn yóò máa yà fún ọ. Wọ́n mi ò tí ì dé o, mo kàn fún ọ ní eléyìí ní wọ́n nìní.
Fọ́nrán tẹ̀ wò tán yìí ló fi Àlàáfíà tó ń bẹnu ẹ̀sìn yẹn, ẹ̀sìn àlàáfíà tá à ń sọnù ṣé mo lẹ́yìn náà rí wọn bó jẹ́ lẹ́yìn àlàáfíà, bí ó jẹ́ sí àlàáfíà, ẹ mọ̀ wò lọ́kàn ara yín.